Kí ló tó bà picture mi jẹ́ báyìí? Kí ni mí ní gbogbo jàgàjàgà tó kọ sójú picture mi yìí?
Babe, calm down now. I can see what this boy wrote here. He wrote, "Daddy, I love you." Can't you see that he loves you?
Don't, please don't tell me that. Don't tell me that. Who's daddy? Tani daddy tó ń love? Mi ò like ẹ o. Má jẹ́ kí n
Do that to daddy's picture. And now daddy is angry. Oya, say sorry to daddy.
Don't do like this o.
Ó ṣáà ti sọ pé kó má bínú.
Kí ni ìtumọ̀ yẹn? Ó mọ̀ pé bó ṣe ṣe yẹn gan lè ó lè upset me. I don't want, mi ìfẹ́ relationship mi ò fẹ́. I don't want it. Òun ó lọ kọ "I love you" sójú picture mi. Ṣé ok, tó bá dọ̀la, kó mú àmà, kó lọ sójú windscreen, kó lọ fi ṣe "I love you", kó fi kọ síbẹ̀, kó gbé sórí mọ́tò mi, bonnet mọ́tò mi, kó mú windscreen mọ́tò mi náà, kó kọ "I love you" síbẹ̀.
But the fact remains that this boy loves you. Orí picture mi lẹ́kọ̀ọ́ kankan.
Stop saying that. Ẹ bá dúró nǹkan mi jẹ́ ńgbà náà. Ẹ bà everything jẹ́. I'm not happy about it. I'm not. Kí ló dé? Wọ́n bá ní tán kó fà ní tán yá ni.